Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn ọmọ tí wọ́n sọ̀rọ̀ wá nínú ìgbà ìjọ ọjọ́ àwọn ìyẹn wọn ò kúkú wà láyọ̀ orí o. Máwọlé alága wa. Alága wa o. Ìkọlù ọmọ tuntun ẹgbẹ́. Alága olóyè Adókòlè.
Mákindé ọmọ Fásilé. Gbogbo nígbà mẹ́wò wọn. Gbogbo wọn náà kọ̀ṣẹ́ ilé wọn gbogbo. Gbogbo wọn ni wọ́n pọ́n mi lé. Gbogbo wọn ni wọ́n fẹ́ mi lé. Agbábọ̀ kò ní àmì o. Mákindé Mákindé. Nàkàlà Aláwìyé dà. Àyìnlá ìgbà ń kọ́. Gbogbo Mùsùlùmí àbúrò mi kọ́. Gbogbo owó kọ̀ rẹpẹtẹ. Mo ti ní kíkẹ́. Kíkẹ́ mi bèbí. Ọmọ tuntun tó fà yẹn dúdú kíkẹ́. Másulé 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 o. Másulé másulé. Másulé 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 másulé. Èèyàn dèbò ẹ̀sìn ó yàn dèbò dèbò. Ẹ̀sìn ẹ̀sìn dèbò. Ṣábà. Ṣábà ooo ṣábà. Ẹ̀yà tó lọ́nà ooo bàbá ń bọ̀. Ọ̀gá ò lè lóko, tèmi gan lóko. Ọ̀gá ò lè sílà, èmi gan sí fìlà. Gbẹ́lẹ̀ wojú rẹ̀, gbẹ́lẹ̀ wojú rẹ̀, gbẹ́lẹ̀ wojú rẹ̀. Ọ̀gá ò lè lóko, tèmi gan lóko. Jésì, ìwọ ló gbọ́dọ̀ lóko. Èmi ti lọ tèmi, Àyìndé o, wàá sí. Lọ́wọ́ bí wọ́n ti lè Àyìndé o. Lọ́wọ́ bí wọ́n ti lè Àyìndé o. Lọ́wọ́ bí wọ́n ti lè Àyìndé o. Ẹni Ọlọ́run fẹ́ lọ lọ́rùn yàn Àyìndé. Ẹni Ọlọ́run fẹ́ lọ lọ́rùn yàn. Ẹlẹ́wọ̀n bí ẹni Ọlọ́run fẹ́ lọ lọ́rùn yàn. Ẹni Ọlọ́run fẹ́ lọ lọ́rùn yàn. Yé o bàbá. Owó Ọlọ́run ọba ló gbé dépò orí ló bá ẹ̀ ṣe. Olú ayé ẹyin jọlá Ọlọ́run orí ló bá ẹ̀ ṣe. 50 ọdún lórí stage orí ló bá ẹ̀ ṣe. Ọmọ ògùn tó àṣọṣe. Lábílẹ̀ máa bọ̀ gbogbo Èkìtì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.